ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله.
Èmi.
إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر. إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم لينفع الناس بما علم. والصلاة والسلام على من استعاذ بربه من علم لا ينفع، وعلى آله وأصحابه وأتباعه وأنصاره ومن نهج نهجهم ومن سلك مسلكهم إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بعلم نافع. أما بعد، فيا إخوة الإيمان، فيا حراس العقيدة، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba tó jẹ́ pé gbogbo mọ̀yányán òun gan ní ìmọ̀. A máa fún ẹni tó bá wù ní mímọ̀. Ó fún gègé ní ìmọ̀ pé kó máa kọ ní tí ó ṣẹlẹ̀, ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti ní tí ó ṣẹlẹ̀ títí dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ọba yìí náà ló fi ìmọ̀ mọ́ àwọn èèyàn ní tí ò yé wa tẹ́lẹ̀. Ó wá fìmọ̀ yìí mọ̀ wá kó lè bá a ṣàǹfààní. Ìmọ̀ tá a bá mọ̀ kó lè bá a wúlò fẹ́ni tí ó mọ̀ ká lè fi mọ̀ á. Ìkẹ́ Ọlọ́run tó pọ̀ àti ọlá rẹ̀ kó mọ bá nàbùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tí ń wí nínú ọ̀rọ̀ rẹ̀ báyìí tí ń bẹ lọ́hùn pé ìrẹ́ Ọlọ́run, mo wá sọ ọ́, mo fi ọ́ wá sọ ọ́ nípa ìmọ̀ tí wọ́n mọ̀ tí ò ní ṣàǹfààní.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Tánàbì fi wá sọ yìí, ǹjẹ́ mi àti ẹ àwa la lẹ́tọ̀ọ́ sí jù pé ká wá sọ ọ́ pẹ̀lú ọba tó ga jù nípa ìmọ̀ tá a mọ̀ tí ò ní wúlò tí ò ní ṣàǹfààní.
Allahu akbar.
Àlékún kẹ́ àlékún gẹ̀kọ́ mọ́ bá àwọn sàhábà.
Àmín.
Àti àwọn aráalé ànábì.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé irú ìlànà báyìí.
Allahumma àmín.
Díjọ́ tó ṣe pé nǹkan kan ò ní wúlò ńjọ́ náà lọ́hùn-ún, abímọ, akọ́lé, aṣegbá, àṣàwò, àfẹni tó bá déwájú Ọlọ́run tọ́lọ́run wá ní ìmọ̀ tó wúlò ló gbé déwájú Ọlọ́run, kò gbé pàǹdùkú mọ̀, pàpàlágì ìmọ̀ kò gbé déwájú Ọlọ́run.
Allahu akbar.
Lẹ́yìn náà, akíra wa ní kíkí tó lápọ́nlé jù ní gbólóhùn náà ni àánú Ọlọ́run, orí àjẹǹjẹta rẹ̀ kó máa bẹ́mi àti ẹ.
Allahumma àmín.
Gbogbo ojú tí ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí, kó tó di pé àwí gbólóhùn ká àbí méjì ká tó darí lọ́bi tá à ń lọ. Àdúrà pàtàkì fún àwọn tí Ọlọ́run lò ní sábàbí fún ìkànnì yìí, Ṣebí ibi tó wu Ọlọ́run náà ni máa lo ẹrú rẹ̀ sí. Ẹni tọ́lọ̀ ń lò síbi kó náà máa náwó sídìí ìranu ni, bẹ́ẹ̀ bá wádìí kò yéhùn náà ni. Àkọ́ àánú ní ẹnu pé ibi à ń náwó sí tí èèyàn fi ṣe ríre lálùkì àmọ́ rèé, ìní jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Ìjọ tó bá yé òun náà ní náwó sídìí ìranù mọ́.
Allahu akbar.
Àwọn tọ́lọ́run wá rán sídìí dáadáa báyìí tí à ń fi láǹfààní àti máa wúra wa ká sì máa gbọ́ra wa, wọ́n lẹ́tọ̀ọ́ ká ṣàdúrà fún wọn bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Alhaji wa Abdulrazak Zaka. Bákan náà ni àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wọn, ọmọ bàbá wọn, tí wọ́n jẹ́ àwọn àbúrò, tí wọ́n jẹ́ alùdúrótì wọn bí Alhaji wa Musa Saka, Alhaji wa Yakub Saka. Adákọ̀ àwọn mẹ́ta yìí láti lè fi dákọ̀ gbogbo wọn látòkèdélẹ̀ táàyọ ẹnìkan lẹ̀.
Allah.
Ọba tó kọ́ wọn máa ṣe báyìí, àpadà sí ibú Ọlọ́run mọ́jọ́ tọ́ sí wọn o.
Amina.
Èrò bú tíṣà ìtọ́run máa gbé sí yàn lọ́kàn téèyàn fi rò pé láti gba táǹtí ń ṣe yìí náà ẹ̀san wo la rí ń bẹ̀ tí wọn ò fi ní lè ṣe é mọ́, tí wọn ò fi káàárẹ̀ ọkàn, Ọlọ́run mọ́jọ́ ó ráyè lánàá ṣe wọn.
Amina.
Àrísìkí náà tí wọ́n ná, Ọlọ́run má jẹ́ kálùbọ́ wọnú ẹ̀.
Àmín.
Bí ó bá wọnú ẹ̀, ààyè táǹtí ń ṣe ètò yìí náà, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Àwọn irinṣẹ́ tá ń lò ń bẹ̀, Ọlọ́run má jẹ́ mùsíbà ó ṣe wọ́n.
Allahumma amin.
Àdúrà pàtàkì fún àfáà wa àgbà Dr. Abdulrahim Situthani.
Adama Allahu hayata.
Láti gbà wọ́n ti ń tó yìí náà, wọ́n sì ń tò, Ọlọ́run ń bá wọn tò.
Alhamdulillah.
Ọlọ́run má ṣàjẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín.
Àlékún àlàáfíà, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn.
Àmín.
Àlékún karama, àlékún makọ́mọ, Ọlọ́run má ṣàbá ṣe fún wọn.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, ayọ̀ ẹnìkan lè, Ọlọ́run bá ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan.
Àmín.
Àlékún fọ̀kànbalẹ̀, Ọlọ́run má ṣà ṣe é.
Àmín.
Inú ìlú wa tí a wà yìí, tí à ń ti ń gbé ohùn sí afẹ́fẹ́, tá à ń ti ń ríra wa lérí amóhùnmáwòrán, Ọlọ́run má ṣà ṣàlékún fàyàbalẹ̀ wa.
Àmín.
Ọlọ́run má pa wa láyà.
Àmín.
Gbogbo ibi tí ìfọ̀kànbalẹ̀ ò sí lérílẹ̀ ayé, Ọlọ́run má ṣà bá fi ìfọ̀kànbalẹ̀ síbẹ̀.
Àmín.
Gbogbo ibi ogun tí ń jà, Ọlọ́run dákun má ṣà bá pẹ̀tù sí i.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Ibi wọ́n rán mi láyàjọ tòní kìí ṣe bí ó jìnnà.
Allah.
Wọ́n sì ní boko ò bá jìnnà, ilá kìí kó, gẹ́gẹ́ bí òwe lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Allah.
Ibi afẹ́káyà ní àyájọ́ tòní, Ọlọ́run ọba ń tá a bá wí bí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní.
Àmín.
Ìmọ̀ pọ̀ lásìkò tá a wà yìí. Ìmọ̀ tó wá pọ̀ yìí, ṣé bó ti pọ̀ yìí náà, ṣé bẹ́ẹ̀ náà ló wúlò? Èyí tó bá wúlò nì, kí ni erípa rẹ̀? Èyí tí ò wúlò, kí ni àpadà sí ibú rẹ̀ àti àgbákò tí ń bẹ ń bẹ? Ibi tá a fẹ́ yà láyàjọ tò nínú ni Al-ilmu alladhi la yanfa.
Ya hayyu.
Ìmọ̀ tí ò wúlò, bóòlù á ṣe mọ̀ pé ìmọ̀ yìí ò wúlò? Bàbá mọ̀ pé ìmọ̀ yìí ò wúlò, kayfa nata'awwadhu bihi minhu, bóòlù á ṣe wá sọ́ra nípa rẹ̀? Kí ni àpadà sí ibú àti àgbákò tí ń bẹ ń bẹ? Ó yẹ ká ṣàlàyé ẹ̀ fúnra wa níwọ̀nba díẹ̀, torí pé mélòó la fẹ́ kà nínú eyín adípèlé?
Allahu akbar.
Agbẹ́rin yìí, àwọn àfa sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́, aláwọn àfa tí wọ́n ṣe tíra lérí agbẹ́rin yìí. Àmọ́ ìwọ̀nba ń tá a bá wí náà, fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin.
Allahu akbar.
Wọ́n ní àbọ̀rọ̀ tó fọmọlúàbí èèyàn, bó bá dénú rẹ̀ yóò máa dódìdì. Àmọ́ gbogbo ẹni tọ́lọ́ngọ̀ bá nídìí àánú rẹ̀ pẹ̀lú ẹ̀, kò sí ń tẹ́ wò ó lè wí, kò sí ń tẹ́ wò ó lè sọ. Bó bá gbé tí ọ̀tún rẹ̀ wọlé, tòsí ní ọgbà jáde. Wal iyadhu billah.
Àmín.
Afáàmì Kọmọrùdín bá ń sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run, agbọ́nrin tá a fẹ́ wọ̀ yìí, agbọ́nrin kan tó bù háyà púpọ̀ ni. La ilaha illallah.
محمد رسول
Torí pé tá a bá pín pé ká gbé sẹ́rí òṣùwọ̀n ha, èyí tí ò wúlò lọ́pọ̀ jù nínú mímọ̀ lóde síta wọ̀ yìí.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Ìmọ̀ pọ̀, àmọ́ ìmọ̀ ò wúlò láyé àwọn bàbá bàbá. Ìmọ̀ tásẹ́rẹ́ náà ni, àmọ́ wúlò rẹ̀ wá ju tòde òní lọ. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn bàbá àjẹ́ èlò, bẹ́ẹ̀ bá béèrè bàlágà, wọn aláwọn ọmọ tí jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá béèrè mantìkì, wọ́n lè wọlé tó ń pè báwọn. Bẹ́ẹ̀ bá ní náhù àti sọ́rùfù, wọ́n ní kí ní jẹ́ bẹ́ẹ̀. Ha, ayé wọn wá rọrùn, ìmọ̀ wọn wá wúlò. Àwa ka mantìkì, aka bàlágà, aka àrúdù, àwa ka ìwọ̀n àmọ́ yìí, náhù ń bẹ́ńbẹ́, sọ́rùfù ń bẹ́ńbẹ́, míràsù ń bẹ́ńbẹ́, gbogbo ọ̀ wá wúlò mọ́, kí ló dé?
الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء.
Allahu Àṣé ntọ́jẹ́ tàwọn bàbá àná ó wúlò, ó ní pé ìpayọ̀ Ọlọ́run kún, àníyàn wọn dá lérí tí wọ́n kọ́. Àwa tòní, bàbá tí wàá gbọ́ yìí nìyẹn, àwa rí i pé àwa tòní náà tí òjì ó wúlò mọ́. Àṣé ntọ́ dínú ẹrù wa yìí ni kó tó wá di pé wọ́n bọ́ sínú ẹ̀ tí wọ́n máa wá wẹ̀ lọ́nu agbọ́nrin agbọ́n ẹnu odò yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ ṣàlàyé fúnra wa irú àwọn ọmọ wo ni ò wúlò. Àwọn ọmọ kan ń bẹ, a lè rò pé ó wúlò, àmọ́ kò wúlò. Ọ̀nà wo la fi ń rò pé ó wúlò? Báwo ni ò ṣe wúlò? Ibẹ̀ la kọ́kọ́ ṣàlàyé. Àwọn àfa wọn dá sí rẹpẹtẹ. Ọlọ́mọṣàbà ṣàlékún kí àwọn àfa.
Àmín.
Wọ́n ní al-ilmu la yanfa, ìmọ̀ ò ní máa wúlò nígbà tó ṣe pé la nafu fihi li sahibihi, ńgbà bá rí i pé ẹni tó nímọ̀ yìí, ìwúlò rẹ̀ gan kò hàn lára tiẹ̀ náà, wala li ghairihi, dépò pé yóò wá wúlò fún ẹlòmíì, la fi dúníyà wala fil akhirah, kò wúlò fáyé dépò pé yóò wá wúlò lálìkìyàmà. Bá a bá ti ríru irú ìmọ̀ bẹ́ẹ̀, wọ́n ní ká gbà pé ìmọ̀ tó ṣe kí ni o, ìmọ̀ yóò wúlò.
إنما يخشى الله من عباده العلماء.
Wọ́n wá ní ìmọ̀ yìí, ìmọ̀ tí yóò wúlò, àwọn ìròyìn tá a máa rí ń bẹ̀ tá a sì máa mọ̀ pé ìmọ̀ yóò mọ̀ wúlò. Wọ́n ní wa huwa al-ilmu alladhi la yaktarinu taqwa, ìmọ̀ tó jẹ́ pé la yaktarinu at-taqwa, àwa inú mímọ̀ yìí, àwa ìta rẹ̀, àwa rí i pé ìpíntínú ìpayọ̀ Ọlọ́run kò sí lára mímọ̀ náà, irú mọ̀ bẹ́ẹ̀ ò wúlò.
إنما يخشى الله من عباده العلماء.
Wala ya'malu bihi sahibuhu, ẹni ó nímọ̀ yìí kò fi mọ̀ náà ṣiṣẹ́, kọ́dà bó ti wò ó lè pọ̀ tó, bẹ́ẹ̀nu rèé wù ti wò ó lè dùn tó, wọ́n ní ká sọ pé irú mọ̀ bẹ́ẹ̀ kò ṣe kí ni o, kò wúlò.
Allahu akbar.
Wala yu'allimuhu, àtúwárí pé kò ṣeé fi kọ́ọ̀yàn nírú mọ̀ yìí, irú mọ̀ bẹ́ẹ̀ kò ṣe kí ni o, kò wúlò. Àwọn àfáà tó ní wa huwa al-ilmu alladhi la yusahama fi tahsini akhlaqi sahibihi, ìmọ̀ tá a kọ́ lóòótọ́ ọmọ bọ́n bá ń sì ń wí ó dùn wí ó dùn gbọ́, àmọ́ àwa wo ẹni tí ń wá ń wí yìí, ẹni tí ń wí yìí ọ̀wá tó nǹkan kan ṣe nínú wa tiẹ̀ náà, bóyá alágídí ni, agídí rẹ̀ ò yí padà, bóyá ẹni tó le kókókó ni, ìmọ̀ yìí ọ̀wá rọ̀ ọ́, ẹni tí kìí gbọ́ tí kìí gbà ni, ìmọ̀ yìí ọ̀wá ṣiṣẹ́ kankan lára rẹ̀, wọ́n ní rúùmọ̀ bẹ́ẹ̀, wọ́n ní ọmọ wúlò.
إنما يخشى الله من عباده العلماء.
Wọ́n ní wọ́n wọlé ó ní ìmọ̀ tó ṣe pé alladhi la yuhtaju ilayhi, bẹ́ẹ̀yàn bá gbé e jáde ayé apẹ́ àfẹ́ yìí, ìmọ̀ tí wọ́n kọ̀ léèyàn lọ́wọ́ nígbà wọ́n ti ń kọ̀ lé wa lọ́wọ́ nù, ọ̀rí pé bàbá Ìjẹ̀bú nù ní pàǹdànù kò wúlò nù.
Allahu akbar.
Wala yujad idhnun shar'iyyun fi ta'allumihi, irú mọ̀ yìí àwa wádìí pé ǹjẹ́ sẹ̀rí àsìlámù ti ẹ̀gbà ká kọ́ irú ẹ̀, àwa ní sẹ̀rí àsìlámù ọ̀faramọ́ lóòótọ́, à ń sì ń pè ní mímọ̀, ìmọ̀ náà ni, àmọ́ irú mọ̀ bẹ́ẹ̀ wọ́n ní ò wúlò. Àwọn àfáà wa mú àpèjúwe díẹ̀ wá, bó tiẹ̀ jẹ́ pé bí wọ́n ti mú wá náà àní yẹ àní gbò.
Bọ́lọ̀ ti parí ọ̀rọ̀ wa pé táyé gbá bọ́ òun, ẹnu wọn ò ní ṣọ̀kan, àmọ́ yapa náà ni. Díẹ̀ nínú àpèjúwe tí wọ́n mú wá fáwọn àmọ̀ tó jẹ́ pé ṣẹ̀ríà ìsìlámù ọ̀yọ̀dá inú ẹ̀, òun náà ni ilmu nujum, àwọn àmọ̀ ara wọ̀, àwọn àmọ̀ pé àsìkò orí bákan orí báyìí, wàlífàlìsàfà, àti ìmọ̀ pé nǹkan báyìí bó ti yẹ kó rí nìí, tó mú àwọn èèyàn míì sọ pé gbogbo nǹkan tí ń bẹ lérí ilẹ̀ ó yẹ kí nǹkan náà wà ní kò sọ́ba kan tó dá wọn, ìmọ̀ká ló sún wọn débẹ̀. Àwìsẹ́hìr, àbí ntọ́jẹmọ́ ìmọ̀ ká pidán, ká pa nǹkan dà, ká yí padà kó rí bá míì, ká yíwọ́ padà, ká pa á dà kó di nǹkan míì. Wọ́n ní gbogbo àwọn àmọ̀ yìí sẹ̀ríà ìsìlámù ọ̀yọ́ ọ̀dà ká kọ́. Ẹ wà arágbọ́n níbi tá a wọ̀ yìí, ẹlòmíà wá ní ẹ má dá àwọn àfáà lóhùn, ìmọ̀tọ́ yẹ ká kọ́ tí ẹ bá ṣe mọ̀ ní kò sí. Bẹ́ẹ̀ bá wádìí wọn ni ha ìjẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń mú nfààní wá. Ẹ̀jẹ̀ wa wò pé nfààní ti mú wá yìí, ǹjẹ́ bá a bá rí nfààní yìí láyé, ǹjọ́ ṣe gbé déwájú Ọlọ́run ǹdẹ́mi pẹ̀lú rẹ̀ ń tọ́ yẹ ká yiri wò nù ni.
إنما يخشى الله من عباده العلماء.
Bẹ́ẹ̀mi àti ẹ tàbá wá gbé sérí òṣùwọ̀n, tàbá wá rí pé tí mo kọ́ tí mo mọ̀ yìí tí ń lò yìí lóòótọ́ yìí ń rí nfààní ń bẹ̀, ń sì ń mú jẹ wá, òkèlè sì ń pọ́n lérí, àmẹ́mi mi náà wá ń sọ fún mi pé ha eléyìí ọmọ ṣe gbé déwájú Ọlọ́run, ha kí ni ìwé wájú Ọlọ́run lérí tí mo mọ̀ tí ń lò yìí, ha la ilaha illallah. Irú mọ̀ bẹ́ẹ̀ àwọn àfáà ní ká sọ́ra fún un, ká wá sọ pẹ̀lú Ọlọ́run nípa irú mọ̀ bẹ́ẹ̀. Àǹfà ó wúlò púpọ̀, ó sì da lakana khairan li sahibihi, olóore fẹ́ni onírú mọ̀ ni. Ẹ̀rí ìkànnù àwọn àfáà tó wá tẹ̀síwájú wọn wá ní ọ̀dà ìmọ̀ mi ń bẹ ṣẹ̀ríà ìsìláàmù yọ̀ọ̀dà ká kọ́ ọ náà. Ẹ gbọ́ mi yé dáadáa. Ilmul fiqh, ìmọ̀ ẹ̀sìn, ṣẹ̀ríà ìsìláàmù yọ̀ọ̀dà ká kọ́. Ilmu nahaw, kama nahawu kìí ṣe wọ̀. Ilmu sarf, kama sarfu kìí ṣe wọ̀. Ilmul mantik, ilmul balaga, ilmul badhi, ilmul bayan, ilmul munasakha, ilmul miras, gbogbo àwọn àmọ̀tá kàkálẹ̀ yìí, ṣẹ̀ríà ìsìláàmù ó pè wá sákìyèsí pé talabul ilm faridatun ala kulli muslimin wa muslima, ká wá irú mọ̀ bẹ́ẹ̀ ọ̀ranyàn ni. Bí ìrun kíkí ti jọ́ranyàn làwọn náà jọ́ranyàn àgbọ́, àmọ́ gbogbo mọ̀tá wá kàkálẹ̀ yìí tí ṣẹ̀ríà ìsìláàmù yọ̀dà yìí, àwa wádìí, àwa kọ́, a sì mọ̀. Àmọ́ ńgbà tá a mọ̀ tán, la ilaha illallah, Ẹni ọwọ́ àmọ́ gbogbo kìíní yìí tó ń tíbọ̀ ti mọ̀ tó náà, yartakibul kaba'ir, gbogbo ńdọ́lọ̀ ní a máa dé díẹ̀, gbogbo ẹ̀ náà ní dé díẹ̀.
Muhammad Rasulullah. La ilaha illallah.
Gbogbo ńdọ́lọ̀ ní a máa ṣe ní ń ṣe, gbogbo wàtọ́lọ̀ ní a máa hù ó ní ń hù. Ẹ dákun, gbogbo mọ̀tá wa ní ń bẹ lára rẹ̀ yìí, ṣé mọ̀ ni àní pé ní màmá, torí pé gbogbo ẹ̀ kíní o kò wúlò, wàbálù ní alayhi, ọ̀dàgbà kò fún un ni.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹnu àlàyé díẹ̀ tá a ṣe àwọn àmà tí ò wúlò, ìwọ náà wá mà ọ̀pọ̀lọ rẹpẹtẹ, ìwọ náà máa wá fi yìí tó wọ́n náà bá rí nù làákàyè rẹ ní pé à eléyìí ọmọ ṣe gbé dàlùkìyàmà, ọ̀rọ̀ payọ̀ ọlọ́run ọmọ sí lára mímọ̀ yìí, ìwọ náà wá lẹ̀ mọ́ kọ́ tó pọ̀ kó dodidi. Ìkànnù nínú agbọ́nrin ibi tá a fẹ́ yà sí ọ̀dà àti wàá mọ̀ ibi àwọn àmà yìí ò wúlò. Àgbákò wo ní wá ń bẹ́ńbẹ́, eré ibú wo ní ń bẹ́ńbẹ́ fún ẹni tó mọ̀ àti àwa tí àti ẹ̀mọ́ ta lè fẹ́ jàǹfààní lára rẹ̀. Ẹ wá jẹ́ àmọ́ lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú àsọ́ọ́lẹ̀ tá ànábì wí tó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa, wọ́n là nábì ní sallallahu alayhi wa sallam, man ta'allama al-ilma, gbogbo ẹni ó bá kọ́ mímọ̀ kan nínú mọ̀tí sẹ̀ríà ìsìlámù yọ̀ọ̀dá, walakin liyubahi bihil ulama, àwa wádìí àníyàn tó fi lọ́ọ́ kọ́ mímọ̀ yìí, ó fẹ́ máa fi ṣèyànràn, kọ́ máa fi ṣe fáàrí, káyọ̀ ọmọ pé ha lámàyín màmá kéwú o, aw yumari bihi sufaha, àbí kọ́ máa fi tú àwọn aláìmọ̀ kan jẹ, sallallahu alayhi wa sallam, àbí kọ́ máa fi wọ́n ṣe kọ́ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́.
Kó máa mú wọn sìn, nítorí ẹ̀ lọ́ba fi kọ́. A ó yasrifa bihi wujuhan nasi ilayhi, àbí ó lọ kọ́ mímọ̀ yìí láti lè sí ojú àwọn èèyàn kúrò lára bí wọ́n wà pé káyé ó rí òun. Gẹ́gẹ́ bí tèmi pẹ̀lú rẹ náà ti wà yìí, òkùnkùn ní kùn kẹ́nu ọmọ mọ̀nú.
Allahu akbar.
Ẹjẹ́ wà níyàn tá a fi lọ kọ́ mímọ̀ lónìí. Bàbá mi tọ́ba wò sùn alọ́mọ mi wá lọ kéwú, oyè máàmù yìí òde ìdílé wa ni yóò sì gbadà Kẹ̀mí náà wọ́n náà lọ kéwú, agbádọ̀ jẹ máàmù. Kó máa di pé ńgbà tọ́ba wá yàtọ̀ yèyí bá kàn wá, àwa nírẹ́ni jọ́ jẹ́nu àwọn ọmọ kò sí láì fi ń bẹ̀. Àbẹ́ ẹjẹ́ wà níyàn tá a fi lọ kọ́ yìí. Gbogbo orújọ́ tọmọ yẹn bá dé tí wọ́n bá ní màmú ọ̀tọ́ sí, wàhálà dé, ó dé láwùjọ mùsùlùmí nù ni. Àwọn àdìgbé àmọ́ ara lè mọ̀ àní à ń ta torí ẹ̀ lọ́ọ́ kéwú tá a lo àìmọye ọdún wọn wá láàní dépò yìí, ntọ́ bá gbà láà fún ẹwà dánwò. Bẹ́ẹ̀ sì ni ta pè ní mímọ̀, ìwúlò rẹ̀ jìnnà kọjá bẹ́ẹ̀.
Innama yakhsha Allaha min ibadihi al-ulama.
Ẹ jẹ́ wo àwùjọ àwọn àfáà lónìí, bá a bá dóde gbogbo wa náà làá fẹ́ sọ̀rọ̀. Kí náà dé tí gbogbo wa fẹ́ ṣe wá sí n tí ń fa ọ̀kọjá pé gbogbo wa fẹ́ gba yìí. Ẹ wá gbọ́rọ̀ fẹ́ lòmíì, òun náà ní ń tọrọ pé kóun ó sọ̀rọ̀, ẹ tó wá gbọ́rọ̀ náà fún ẹ wá wò yọ yàgbẹ́ sọ̀rọ̀ ni. Gbogbo tí wá sí tí wọ́n ti ṣe tó dà ní àfa yóò wá dérí ẹ̀ kodò. A ní wí àfa wa tí wọ́n ṣe wá sí ṣáájú wọ́n gbìyànjú, wàlákìn ẹ̀rí wàlákìn tó wí ní ó ti bá ń tà àfa tó ń wí jẹ́nu ni yóò fà léèbù kankan nù ni. Ọwọ́ adi pé lónìí àwọn ń takora wa lójú agbo, àwọn àfa míì afẹ́ lè nara wa kúrò lérí lójú agbo. Èmi lọ rí fín àjọ kò sínú nítorí ọmọ gan àjọ náà tán bí owó. La ilaha illallah. Ẹwà níyàn wa.
Innama yakhsha Allaha min ibadihi al-ulama.
Àdìsí ànábì yìí, ànábì ní gbogbo ẹni ó bá fi rú àníyàn báyìí tá a kàkálẹ̀ yìí tó bá fi lọ kẹ́kọ̀ọ́ tó fi lọ kọ́ mímọ̀, a adkhalahu Allahu jahannama. Inú náà jahannama iná ni ó kọ́kọ́ wọ̀, kò sọ́gbọ́n tí ó dá sí. Ẹ wá rí kéèyàn ó tún kéwú tán, àṣeyàn tún lè tara rẹ̀ ṣàgbákò. Ara ká ní ìmọ̀ tí ò wúlò, ara àgbákò tí ń bẹ ń bẹ ìkànnì nú ẹ̀, tó sì jẹ́ pé kàn yìí bọ́ bá jẹ́ pé ònìkan la bá wí ọmọ tó ká tó wá sọ àwọn nǹkan míì, àwọn nǹkan míì, àwọn nǹkan míì tí tún jẹ́ àgbákò tí ń bẹ lábẹ́ rẹ̀. Àfọwọ́ Ìmáàmù Shawkani rahimahullah rahmatan wasi'a, ó ní innama quyyida al-ilmu bin-nafi', ó ní ìmọ̀ tó wúlò. Àwọn àfáà ṣàlàyé pé gbogbo ìmọ̀ kó wúlò ní lọ́dà o. Ó ní wọ́n wí bẹ́ẹ̀, wọ́n fi wíwúlò tí wọ́n sọ pé kéèyàn wá mímọ̀ sángílítì. Ó ní tó jẹ́ káwọn àfáà wí bẹ́ẹ̀. Wà rizqu bit-tayyib, wọ́n sì ní gbogbo ẹni tí ó bá wá jíjẹ múmu ọ̀nà àláàlì, ọ̀nà tó dáa ní kó gbà wá. Wal amal bil mutaqabbal, wọ́n sì ní gbogbo ẹni tí ó bá ṣiṣẹ́ èyí tọ́lọ́run tẹ́wọ́ gbà ní kó ṣe nù ṣẹ́. Ó ní wọ́n wí bẹ́ẹ̀ li anna kulla ilmin la yanfa falaysa min ilmi al-akhirah, torí pé gbogbo ọmọ tí ó bá wúlò kò lẹ́sàn kan lálìkì àmọ̀ téèyàn fẹ́ jẹ lérí ẹ̀ o. Ń túmọ̀ sí pé gbogbo ọmọ tí ò wúlò la khayra li sahibihi yawmal qiyama, kò sóore ń bẹ̀ fún gbogbo ẹni ó bá nírú mímọ̀ yìí bọ́bá díjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, wal iyazu billah.
Innama yakhsha Allaha min ibadihi al-ulama.
Bàbá wo hadisi anabi wa Muhammad mi, anabi ìdí sàdúà rẹ̀ lọ́tọ̀ ni. Hadisi yẹn gùn díẹ̀, àmẹ́nu bíi tí mo fẹ́ lò ń bẹ̀. Anabi ni Allahumma, Ọlọ́run o, inni a'udhu bika min ilmin la yanfa, ìmọ̀ tí wọ́n mọ̀ tí ò ní wúlò fún mi, Ọlọ́run má jẹ́ marú mọ̀ bẹ́ẹ̀.
Àmín.
Wa min qalbin la yakhsha, ọkàn tí wọ́n ní tí ò ní páyàwó Ọlọ́run, Ọlọ́run má yọ̀dàrú ọkàn bẹ́ẹ̀ fún mi.
Àmín.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹni bí a fẹ́ lò òun náà ni ilmun la yanfa, ìmọ̀ tí ò ní wúlò. Ànábì ní kọ́lọ́hún ó yà ń yà á, Ọlọ́run mọ́sá yà wá náà yà á.
Àmín.
Ẹ jẹ́ wá wò ó lápèjúwe, ìmọ̀ rí bẹ́ẹ̀. Àwọn Yahudi láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n mọ̀ pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni, àbí wọn ò mọ̀ ni?
Wọ́n dà mọ̀.
Wọ́n mọ̀.
Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, ìmọ̀ àwọn tí wọ́n mọ̀ pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni, ǹjọ́ wúlò fún wọn? La yanfa'uhum, wọn ò lò ó, àìlóhùn náà ni òjò ó wúlò fún wọn. Àyàtọ̀ wọn ń kà látẹ̀kan tí ń ṣe bí ìgbà tí ń rí ni lọ́ fẹ́ kí n ṣàlàyé yìí jìnnà ni. Ọlọ́run ní innama yakhsha Allaha.
إنما يخشى الله من عباده العلماء.
Àyà yìí, ẹ dákun, ẹ má jẹ́ àtàrà wa jẹ́. Báwọn àfáà mi bí wọ́n bá fẹ́, àfáà tí wọ́n bá fẹ́ hara wọn lé mọ̀, ẹ gbọ́ bí wọ́n ti tu ni lọ́hà ni àwọn wà wọ nídó mọ̀ wọn á ní lọ́hù. Ẹ dákun, wọ́n tó ọba máa tu, dákun má tu bẹ́ẹ̀ mọ́, má wọ bẹ́ẹ̀ mọ́. Wọn á ní ọ̀nà méjì náà ló lè gbà wá, innama yakhsha Allah. Àà èyí tí àwọn àáfàá tiwa tí wọ́n kọ́ wa ni pé innama yakhsha Allaha min ibadihi al-ulama.
إنما يخشى الله من عباده العلماء.
Ọlọ́run ní dájúdájú àwọn ẹni ire tí wọ́n ní mọ̀.
إنما يخشى الله.
Àwọn ẹlẹ́ni tó ṣe pé ìmọ̀ wọn wọ́n fi ń payọ̀ Ọlọ́run. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti fi ìmọ̀ rẹ̀ payọ̀ Ọlọ́run, fa ilmuhu la yanfa, ìmọ̀ rẹ̀ ò wúlò nù.
إنما يخشى الله من عباده العلماء.
Èyí làwọn afá fi ṣàlàyé fún wa pé al-ilmu laysa bi kasratihi wala bi jawdatihi. Ìmọ̀ kìí ṣe pé pípọ̀ rẹ̀ la fẹ́ lò. Al-ibra bil kayfiyya la bil kimiyya. Ọ̀gbọ́kọ́ yìí dàní àfáàmì Kọ́mọ́rùdín.
Akramakumullah.
Al-ibratu bil kayfiyya la bil kimiyya. Nta fẹ́ wò lára èèyàn ká tó pè lóní mímọ̀ ni pé bil kayfiyya, bó ní ń lo mímọ̀ rẹ̀, ǹjẹ́ màá rẹ̀ wúlò fún, ǹjọ́ wúlò fẹ́ lòmíì ńlá nídìí, lábílì kìmíyà, àfẹ́ lo pípọ̀ tọ́pọ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Afáwa kan nínú àwa tí à ń gbóhùn sáfẹ́fẹ́ lérí ìkànnì yìí náà ni n ò ní dákọ rẹ̀. Kámọ̀mọ́ á lọ́ọ́ dà fà láàmú nígbẹ́ ta lé ń tọ̀hún, ta lé ń tọ̀hún, káfọ́ kọ́ bó ń tọ̀hún láti rí. Àmọ́ kanú àwọn àfáà tá à ń ṣe wáàsí lérí ìkànnì yìí náà ni àwa jọ lọ bí súná ìkànnú àwọn ọ̀rẹ́ wa táyé mọ̀ náà ni. Àwa débi súná, níbi mo fẹ́ lò ń bẹ̀rẹ̀. Àwọn anìkà àfáà wa yìí kọ́ sọ̀rọ̀, òní wọ́n ní ó ṣe wáàsí. Ọwọ́ ní àwùjọ àwa àfáà láwa yìí, òun sì fi gbogbo ẹnu sọ bí ẹnìkan tó bá jẹ́ àfáà súnà tóun sì rí àlámọ̀ súnà lára rẹ̀, ìmúra rẹ̀ jọmọ́ súnà, ó sì fi gbogbo nǹkan lẹ̀ tá a fi mọ̀ pé súnà ni, òun rí asárì sùjúdù lára rẹ̀, gbogbo ẹ̀ lòun rí tó pé. Ó ní yìí ń wò tí ì lè tàn jẹ́ o, ẹ̀yin ustaz, ẹ dákun ẹ fi rí jùn lérí ọ̀rọ̀ tó ń sọ yìí. Tó bá déwájú tó lòun fẹ́ fẹ́ ń lọ́mọ, àbọ̀ fẹ́ fẹ́ ọmọ ẹnìkan tó ń mọ̀, ó ní wallahi la arfudanna, gbólóhùn tó lòun jọ náà, ó ní wọ́n kọ́kọ́ kọ̀ ná. Ah, ẹ̀mí wá fetí kò létí mo ní yàá ọ̀rọ̀ tó ń sọ yìí kéyìí ìwọ náà wà pẹ́rẹ́ tó ọlọ́ọ̀rí, ó ní ustazu kọ́mọ kírú ẹ̀ ọmọ bá jẹ́yìn lóje lóje ń ṣàlàyé ẹ̀.
Allahu akbar.
Ó ní kanú àwọn ọmọ wa, ó ní hàtà ọmọ táwọn wí yìí mamlaka ló ti parí. Ó ní innahu hafizun lil Qur'an, kódò ha Qur'an tán yẹn. Ó ní gbogbo tó ń rí lára rẹ̀ nù, lọ́ba sì rọmọ kan lólóhùn ọ̀fẹ́, ló ń bá sì gbáwájú, làwọn bá lọ tọrọ ọmọ yìí, ló sì fi ọmọ yìí àfà lẹ́yìn jẹ́ pé ọmọ yìí ọmọbìnrin ṣe nǹkan kan tó ní nǹkan tó fẹsẹ̀ múlẹ̀, ọlọ́sìn ló ń ọ̀fẹ́ mọ́ nítorí pọ́rẹ́ lòmíì. Gbogbo táwọn ọmọ làwọn sì wí fún ó ní ha òṣàzù gbogbo wa àṣìṣe ń ṣe ní ẹ̀dá padà. Man ahdatha fi amrina hadha ma laysa minhu fa huwa raddu fa qawlukum mardudun ilaykum. Ó ló dá padà fáwọn lẹ́ẹ̀kan náà ni. Ó ní di báwọn ti ń sọ̀rọ̀ yìí, àwọn ò tí ì rí mú lérí mọ́lẹ̀. Ó ní ustaz, ó ní ẹwọ́rú eléyìí ni.
Innama
Lápò àbámu Kọ́mọ̀rúdín fi ń nà mọ́lẹ̀. Àtẹ̀yìn àtàwa náà irú ẹ̀ pọ̀ láwùjọ wa. Ọlọ́run o, abẹ́lọ́run, ìmọ̀ tí ń bẹ lára wa, Ọlọ́run jẹ́ àwọn èèyàn ó máa rí erípa rẹ̀ lára wa, kọ́ mọ̀ jẹ́ pé àlámọ̀ fi sọ páwa náà nímọ̀ kí wà wọ́ wa tako mímọ̀ yìí. Abẹ́ ni torí pé láàrin ààbọ̀ ṣẹ́jú kẹ́yìn ó tó dìdàkudà, àfa ráńpẹ́ báyìí náà ni. Ọlọ́run má jẹ́ á dàdàkudà o, Ọlọ́run má jẹ́ á lànà o, ọlá àwọn ẹni rí wájú Ọlọ́run. La hawla wala quwwata illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Wáàsí la ṣe kalẹ̀ yìí, àdúrà la sì ṣe yìí, gbogbo wa náà la sì ṣe ámínà. Toró dá mi lójú pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà ẹ̀ ti ṣe ámínà ńlé.
Àmín.
Àmọ́ bá a ti ṣe ámínà yìí, ẹ dákun, ẹ jẹ́ á ṣiṣẹ́ tọ̀ ni.
Allah.
Àkọ́kọ́ ṣẹ́ tá a ṣe tọ̀ òun náà ni pé àníyàn tá a fẹ́ fi kẹ́kọ̀ọ́, bí ó bá dáa tẹ́lẹ̀, ẹ jẹ́ á tún ṣe. Bàbá sì fẹ́ rán mọ́ nílé ẹ̀kọ́, àníyàn tá a fẹ́ fi rán, ẹ jẹ́ ká tún ṣe, torí pé bá a bá kẹ́kọ̀ọ́ kó wúlò iná lọ dáa. Bí ó bá wúlò, al-ilmu imma hujjatun laka aw alayk. Inú kí ìmọ̀ kọ́ máa ṣàdúà kọ́ la ẹni tí ó mọ̀ bọ́bá àdìjọ́ gbẹ̀ndì àlùkìyámọ̀ pé Ọlọ́run bá ń ṣàmójúkú rẹ̀ níbi tó kù sí. Ó mọ èmi mímọ̀, ó sì lò mí, àbí kí mọ̀ ó sì tako ẹni tí ó mọ̀. Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Atamuruna an-nasa
أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون.
Ẹ dákun, ẹ jẹ́ wo ọ̀nà tọ́lọ̀ ń gbà bá wa wí nínú àyà yìí. Ọlọ́run ní ha, ẹ̀yin àfẹ́ ẹnu yín dùn púpọ̀, èyí ọ̀dà tọ̀hún ọ̀dà ẹ̀ ń wí fáwọn èèyàn. Àfààní yá wá ìzọ̀ nọ́ọ̀sì kọ́dí asibahata mutahaman, wíbẹ̀ àfààní kọ́mọ́rù bíi.
يا واعظ الناس.
Kọ́dí asibahata mutahaman.
قد أصبحت منتهما.
Ìdè ibùtà minhum umuran anta tatiha.
إذ عبت منهم أمورا أنت تاتيها.
Yá wá ìzọ̀ nọ́ọ̀sì.
يا واعظ الناس.
Ẹ̀yin àfa àwọn àfa tá ń bá yẹn sọ̀rọ̀, tá ń ṣe wáàsí fáwọn èèyàn, táwọn èèyàn sì ń yí padà, tí wọ́n ń tara rẹ̀ ṣe ríire.
يا واعظ الناس.
Kọ́dí asibahata mutahaman.
قد أصبحت منتهما.
Mutahaman ni ọ̀sẹ̀.
متهما.
Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀. Kọ́dí asibahata mutahaman.
قد أصبحت متهما.
Ittihaman. Kọ́dí asibahata mutahaman. Ah, ìwọ náà ti di ẹni tá à ń fura sí.
قد أصبحت متهما.
Ọ̀ní àmọ́ mutí, ìwọ náà ń fọtí lọ sẹ́ẹ̀.
قد أصبحت متهما.
La ilaha illallah. Ọ̀ní àmọ́ ní sùúrù, àrí sùúrù lára tiẹ̀ náà.
قد أصبحت متهما.
Ọ̀ní aláfaradà, ìwọ náà láfaradà.
قد أصبحت متهما.
Ọ̀ní àmọ́ tọ́jú ìyàwó, ìwọ náà tọ́jú àwọn obìnrin rẹ̀.
قد أصبحت متهما.
Ọ̀ní àmọ́ tọ́jú àwọn ọmọ, kájẹ́ bàbá dáadáa, ìwọ náà ṣe bàbá rẹ̀.
يا واعظ الناس قد أصبحت متهما.
Minhum umuran anta tatiha.
فيها إذ عبت منهم أمورا أنت تاتيها.
Gbogbo tó ń bí ọ̀dà káwọn èèyàn máa ṣe èyí ni wọ́n náà ń ṣe èyí. Sẹ́mà wọn wúlò mọ́nu ni.
Allahu akbar.
La ilaha illallah. Nítorí ẹ̀ làwọn àfáà fi pín gbogbo àwọn ẹni mímọ̀, wọ́n pín wọn sí bí ọ̀nà mẹ́rin.
La ilaha illallah.
Wọ́n ní hunaka alimun yadiri wala yadiri annahu la yadiri wala yadiri annahu yadiri.
La ilaha
Àfáà níṣẹ́ ó nímọ̀, yẹ̀dìrí ó nímọ̀, wala yẹ̀dìrí annahu yẹ̀dìrí. Àmọ́ wà tí ń hù, ìwà ẹni tí ò nímọ̀ ní ń hù, kìí ṣe èèyàn, ìmọ̀ ń wò wúlò. Ìran kejì, yẹ́dìrì wà yẹ́dìrì annahu yẹ́dìrì, ó nímọ̀, ìwà tí wọ́n ń hù náà wọ́n fi hàn pé ẹni yìí mà nímọ̀ o, ń sì ń lo tó mọ̀ o. Fàdálíkà alimun fasi àlùhù.
La ilaha
Irú ẹni bẹ́ẹ̀ làáfà gidi. Bẹ́ẹ̀ bá fẹ́ béèrè ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rú wọn ni ẹ ti ọ̀dọ̀ ọ̀rú wọn ni ẹ ti béèrè.
La ilaha illallah.
Àmọ́ àwọn kan wá ń bẹ, Alimun yẹ́dìrì, ǹjẹ́ ń gbọ́ mi yé?
Àgbọ́yé.
Àbí láyẹ̀dìrí wàyẹ̀dìrí anahu yẹ́dìrí, kò ní mọ̀ ó, ẹ̀gbọ́n mi, yàrá ìmọ̀ kan ni òpè ní jáhìlù ni òun náà wọn ń kára rẹ̀ kún àwọn ẹni mọ̀ irú wọn àwọn míì, la ilaha illallah.
Muhammadu Rasulullah.
Ntí yóò mọ̀ yóò sì máa jiyàn lérí ẹ̀. Bí wọ́n bá ẹni tó mọ̀ bá tó wá ń sọ fún pé ntẹ̀ ń wí yàn kò rí bẹ́ẹ̀, ẹ lọ́ọ́ wọnú Sahihul Bukhari, hadisi báyìí wà, Sahihul Muslim gbé wá mi báyìí lérí ntẹ̀ ń sọ̀rọ̀ lé lérí yìí, sẹ̀rí àsìlámù ọ̀farama ní bárẹ̀ dasán kó tó bí ká tó bí ọ làwa ti kéwú.
Kéwú.
Ṣé irú kéwú tiẹ̀ yìí làwọn ń wí? Ṣé kéwú nìyí ni? Ńgbà tó ti máa ń àfà ọ̀yẹ́sà àfà náà nù ní kò wúlò. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, Ìmáàmù Ṣáfi'í rahimahullahu rahmatan wasi'a, Ìmáàmù Ṣáfi'í ní al-ilmu ma nufi'a, ìmà ntọ́ba wúlò fáwọn èèyàn ni, laysa al-ilmu ma hufiza, kìí ṣe pé àfà yẹn Ọlọ́run ló mọ tó lò họ́há àgbákò tíra ṣe rí níta fẹ́ lò kọ́hun. Bẹ́ẹ̀ bá wò ntí ó yọrọ yóò yé wa dáadáa, ó ní pé àṣẹ̀tọ́n kó tó di màlẹ́hùn kánà aliman, èèyàn ni tó nímọ̀ tó jẹ́ pé ìmọ̀ rẹ̀ buhaya, wà kánà abidan, olùsìnlọ́ǹsí ni. Ẹ wá òbí tọrọ rẹ̀ já sí ọlá pé mímọ̀ tó mọ̀ ọmọ, àmọ́ kọ̀ wá lo mímọ̀ ni ìmọ̀ wá di tí ò wúlò fún.
Allah.
Ọwọ́ adẹni tí gbogbo àwọn èèyàn ń ṣépè lé, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Bàbá ọ̀rọ̀ wọnú Suratul Baqara, Ọlọ́run wá gbé àyà kan wá, àyà yìí ó bù àyà ń tútù púpọ̀, àmọ́ á tù níwọ̀nba bí Ọlọ́run bá ṣe ní káwa náà gbọ́ yé mọ́. Ọlọ́run mọ́sàjẹ́ kẹ́ ẹ gbọ́ wáyé.
Àmín.
Ọlọ́run ní wattaba'u
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان.
Torí ọjọ́ náà tó ti lọ, àfáàmì kọ́mọ́dé ọmọ wí pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ ń sì máa wá tú. Ọlọ́run ní àwọn Yẹ̀húdí tí wọ́n ń tẹ̀lé òun náà ni mátàtúlù shayatin, àwọn ìró tí àwọn èṣù, àwọn ẹ̀míkẹ́mí tí wọ́n ń gbé wá fún wọn, ala muliki Suleiman, ey ala ahdi Suleiman, láyé ìjọba nabi Suleiman aleyhi salatu wa salam.
وما كفر سليمان.
Ọlọ́run ní rẹ̀ ànábì, káwọn Yẹ̀húdí ọmọ máa mú wá pé ànábì Sule náà ṣebó náà lo àlìjànú, ṣebó lo gbá, ṣebó làwo. Ọlọ́run ní rárá o, wà má kàfàrà Suleimanu, Suleimanu èsè kèfèrí o.
ولكن الشياطين كفروا.
Ọlọ́run ní àwọn ṣàìtọ́nù àwọn ní kèfèrí, àwọn eléṣù ní àwọn ní kèfèrí.
يعلمون الناس السحر.
Ọlọ́run ní wọ́n á máa kọ́ àwọn èèyàn ní idán pípa, oògùn ṣíṣe, láwọn oògùn àgbákò wọ́n máa kọ́ àwọn èèyàn.
وما أنزل على الملكين ببابل هاروت وماروت.
Ọlọ́run mọ́sàbá sàlékún dáadáa Dr. Abdulrahim Ṣètò Sani.
Àmín, àmín.
Ayyama kunna fil jami'a.
آمين.
Ọ béèrè béèrè yìí lọ́wọ́ ẹnjọ́ kan pé wà má unzila alal malakaini.
وما
Ẹni wọ́n ní má muraduhu subhanahu wa ta'ala bima má mafhumu mọ́ njọ́ náà lọ́hùn ẹni tí kálukú ń wí ẹlòmíín tún ní má mausuliya bimana lẹ́dí dòkítọ́rù ní kò rí bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam.
La ilaha وما أنزل على الملكين ببابل هاروت وماروت.
Kánà àwọn ọmọlẹ́kẹ́ njọ́ náà, Ọlọ́run wọn ní ọba ismuhu Abdul Mumin, ọmọ júgù ni, Ọlọ́run bá ń sàlékún dáadáa rẹ̀.
Àmín.
Ó ní ustaz, ó náà nà àrífùhù ọwọ́ ànáwó ló ń mọ̀ ọ́. Dòkítọ́rù wa ní má mal muradu bí má hunaka Abdul Mumin. Ó ní má hunaka má nàfíyà nàfíyà ni ìtọ́lọ̀ ń wí ń bẹ̀ ni pé a sọ nǹkan kan kalẹ̀ fún àlìmọ́làkẹ́yìn, àwọn màláìkà méjì tá a sọ̀ kalẹ̀ sérí ilẹ̀ o.
ببابل.
Tí wọ́n sọ̀ kalẹ̀ sérí ilẹ̀ Bábílà ńjọ́ náà.
هاروت وماروت.
Haruta àti Maruta, Ọlọ́run láwọ Ọlọ́run a sọ nǹkan kan kalẹ̀ fún wọn o.
وما يعلمان من أحد حتى يقولا
Wàmá yóò á ti máa ní àdín wọn, àwọn méjèèjì ò sì kọ́ àwọn èèyàn ní Ìkọ́kùkọ́ wọn kọ́ wọn ní idán pípa.
إنما نحن فتنة.
Dépò pé àwọn màláíkà méjèèjì yìí ń sọ pé àwa yìí sísọ̀kalẹ̀ tá a sọ̀kalẹ̀ sérí ilẹ̀, àgbákò lọ́lọ́run fi wá ṣe lérí ilẹ̀ o.
فلا تكفر.
Fala takfur, ẹ má ṣe kèfèrí o, ẹ má ṣe rí búlá tara wọn.
ويتعلمون منهما.
Àwọn èèyàn jọ náà tí wọ́n jẹ́ Yahudi, wọn ò gbọ́rọ̀ tí àwọn màláíkà méjèèjì yìí sọ yìí. Fayata'allamuna minhuma, ẹni wọ́n kọ́ lọ́dọ̀ àwọn màláíkà méjèèjì yìí ni.
يفرقون به بين المرء وزوجه.
Fìràkù ni wọ́n ń kọ́. Kí náà ń pè ní fìràkù? Ó ní tá a fi ya ọkọ àtìyàwó, tá a fi ya ẹ̀gbọ́n àtàbúrò, tá a fi da mọ̀lẹ́bí irú, tá a fi túlé kanjí, wọ́n ń kọ́ fún ni.
وما هم بضارين به من أحد إلا بإذن الله.
Ẹ jẹ́ wá wò ó lónìí náà. Gbogbo àwọn táwọn wá sí káàkiri, ẹlòmíì ò ní wá sí ibẹ̀ yìí, ó ti jẹ́ èèyàn káàkiri pé ẹ dákun, ó kọ́ Ọlọ́run wo la lè sa téèyàn fi rọ́nà lọ. A ní mo fẹ́ bà tiẹ̀ jẹ́, ẹ mọ̀ ní téèyàn lè fi bà tiẹ̀ jẹ́ ni. La hawla wala quwwata illa billah.
إلا بإذن الله.
Bá wádìí irú ẹni tí wí bẹ́ẹ̀, àáfàá náà ló ń lọ ọmọ ìpera rẹ o. Ṣé ìmọ̀ rẹ̀ wá wúlò báwọn? Ìmọ̀ wọn ò wúlò o. Àwọn tí ẹ ṣe ànábì, ànábì ọba tí wọ́n jẹ́, sallallahu alayhi wa sallam. Ẹ̀rí.
إلا بإذن الله.
Ọlọ́run ní gbogbo ohun tí wọ́n kọ́njọ́ náà lọ́hùn ní nǹkan àgbákò yìí, fìràkù ni, kínní ni, àlákì ni. Ọlọ́run ní gbogbo bí wọ́n ti kọ́ tó ń jọ́ náà lọ́hùn, bí wọ́n bá sà á, ẹni táwọn Ọlọ́run bá fẹ́ ọ̀hàn lè mọ̀ náà ní ọkàn la.
ويتعلمون ما يضرهم
ولا
ينفعهم.
Ibi afẹ́ lónìí ni tó ṣe déédéé agbẹ́ni ibi tá à ń sọ̀rọ̀ lélẹ́rí.
Allah.
La yanfa'uhum. Ọlọ́run ní wa yata'allamuna ma yadurruhum, ní táwọn èèyàn ń kọ́njọ́ náà lọ́hùn, ma yadurruhum, ǹjẹ́ ó kó nira bá wọn ni, wala yanfa'uhum, wọn ò kọ́ ní tí ó ṣe wọn láǹfààní.
La ilaha illallah.
La ilaha illallah. Ọlọ́run wa laqad alimu.
ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق.
Ma lahu Ọlọ́run láwọn tí wọ́n ń kọ́ àwọn náà ti mọ̀ pé eléyìí ò ṣeé gbé dárìkì àmọ́ wọn ò lẹ́sàn kan, wọn ò ní oríire tí wọ́n fẹ́ rí wájú àwọn Ọlọ́run lérí tí wọ́n ń kọ́ yìí.
ولبئس ما شروا به أنفسهم.
Ọlọ́run ní wọ́n mọ̀ rásìkò wọn láre wọ́n ayé ta ní kí wọ́n lọ lò, kí wọ́n tara bẹ̀ wá àlìkìyámà ń táwọn ọjà táwọn lọ rà, ọjà eré ibú ni.
لو كانوا يعلمون.
Ọlọ́run ní àmọ́ kò yé wọn. Bí ò ti wá yé wọn gbà náà ni, bẹ́ẹ̀ náà ni ò yé ọ̀pọ̀lọpọ̀ wa mọ́ lónìí.
Allahu akbar.
Ìràkúrà náà là ń ra nu mímọ̀ káyé ọ́sàrí mi, èmi mo fẹ́ jà fẹ́ bí, èmi mo fẹ́ jà fẹ́ kínní, èmi mo fẹ́ jẹ eléri kínní, ń tà ń wá káàkiri nu ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pé kò kọjá ayé. Man arada al-ajila ajjalna lahu fiha ma nasha'u liman nurid.
Allahu akbar.
Àyà Kùránì ni. Bí n bá mú àdéhìsì kan wọlé tako. Ọlọ́run lẹ́ni tó bá ń wá erí fọ́ ni wá gbé egun àlẹ́ ajílà nu, ọbẹ̀ tó dùn tí ò tó run, torí pé gbogbo tá ń pè láwọn àmọ́ ayé tá ń lò yìí, tọ́jẹ́ pé ayé nìkan ló mọ àsìkò tẹ́ni tó ní bá ń lò ó, yóò máa gbádùn rẹ̀. Àfà ó lè máa ra mọ́tò gbẹ̀ǹkẹ̀gbẹ̀ǹkẹ̀ tí ó máa ṣe fìí fìí fìí, táyé ó máa pariwo rẹ̀ pé àfi lágbájá o. Kéèjì ẹsẹ̀ yìí tó kún eré ẹ̀rọ alágbèérin wa nísìn. Béèyàn míì tí ọba wa ní làákàyè, òun wàá rò pé ìmọ̀ wọn náà ló tó bẹ́ẹ̀, ayé ń gbé wọn lọ́wọ́ nù ni. Inú ẹlòmíì táyé ń gbé, àfà kò ní dí ìlọsà náà fúnjọ́ mélòó kan, Ọlọ́run àfìfàsírí rẹ̀ hàn ayé pé ẹni tẹ́ ń pè láàfà yìí èé sàfà ńgbà wọn bá lọ kákàkúkà máa lọ́wọ́. La ilaha illallah.
ولبئس ما شروا به أنفسهم.
Ẹlòmíì sì ń bẹ, Ọlọ́run ó bàṣírí rẹ̀, àmọ́ bọ́lá ń bá wá bàṣírí rẹ̀ láyé, yawma tubla sarairu fama lahu min quwwatin wala nasir. Ìwọ náà jẹ́ ọmọ wárókì nínú ọkàn rẹ pé hey, eléyìí ǹjọ́ ṣe gbé dárìkì àmọ̀ báyìí.
لو كانوا يعلمون.
Torí pé bàbá wa Ibn Baz rahimahullah rahmatan wasi'a, bàbá ní al-ilmu alladhi la yanfa hiya ulumu dunya.
Àmín.
Ìmọ̀ tí yóò wúlò ó ní ìmọ̀ tó jẹ́ pé ayé ni yìí rẹ̀ mọ, kò ní yìí kan wájú Ọlọ́run. Ọlọ́run má ṣe máa wà bẹ́ẹ̀.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Ẹ rí nínú àyà mi, Ọlọ́run ní fàárídìí amman tawalla an dhikrina.
فأعرض عمن تولى عن ذكرنا.
Walam yurid illa al-hayata ad-dunya.
ولم يرد إلا الحياة الدنيا.
Dhalika mablaghuhum minal ilmi.
ذلك مبلغهم من العلم.
Inna rabbaka huwa a'lamu biman dalla an sabilihi.
إن ربك هو أعلم بمن ضل عن سبيله.
Wa huwa a'lamu biman ihtada.
وهو أعلم بمن اهتدى.
Ọlọ́run nílẹ̀ ànábì, bọ́ ọba ti ráwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣe gudu, wọ́n ń ṣe gàdà láyé, ọwá rídìí wọn, wá wádìí wọn, wá rí pé ẹ̀ ayé nìkan náà lọ̀rọ̀ wọn mọ̀. Ọlọ́run nílẹ̀ ànábì, fáàrid kúrò lọ́dọ̀ wọn o. Lópin ìgbà táwọn náà bá ti sí lérí ìlànà tàwọn Ọlọ́run ẹ̀rí nísìn tó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ walam yurid illa al-hayata dunya, bá ti sáyé bá ti sáyé náà ní ń fi ìmọ̀ rẹ̀ wá. Ọlọ́run nílẹ̀ ànábì, irú àwọn ẹni bẹ́ẹ̀ má bá wọn ṣe o.
Allahu akbar.
Ọlọ́run ní dhalika mablaguhum minal ilmi. Ọlọ́run níbi ó yé wọn máa nu. Wọn ò mọ̀ pé ayé yìí díẹ̀ náà làwọn fẹ́ lò ń bẹ̀. Ẹ̀rí nínú àyà míì nínú Al-Qur'an, Ọlọ́run ṣàlàyé fún wa pé bal tu'thiruna al-hayata ad-dunya wal-akhiratu khayrun wa abqa.
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
Àlùkìyámà ní pàtàkì. Mélòó mélòó nínú àwọn bàbá tá à ń dọ́kọ wọn tálùbáríkà wọn ọ̀tán lẹ̀ nísìn, ìmí ò ní lẹ́nu wọn dépò pé yóò gun mọ́tò, ìmí ò ní kẹ̀kẹ́ àfẹjẹwà dépò pé yóò ara kẹ̀kẹ́ níná. Síbẹ̀síbẹ̀ àlùbáríkà àwọn ò sì tán lérí ilẹ̀, erípa àwọn ọ̀tá kò sì ní tátàlìkì àmọ́ Ọlọ́run èdè.
Allahu akbar.
Ẹ wá béèrè pé ààyè wọn dà, ilé wọn dà, mọ́tò wọn dà, dúkìá wọn dà, wọn ò fi nǹkan kan lẹ̀. Àwa lónìí gbogbo nǹkan yìí la fẹ́ wá ní. Ìwọ olóko àfà tí wọn náà bá wá dúró lérí mímọ̀ òdodo, tọ́wọ́ ara wọn míì tẹ́ ń ṣe gùdù tẹ́ ń ṣe gàdà, má wàá torí wọn ya, má torí wọn laná. Àti báwọn ìyá àjọ lọlé kéwú náà ni, ẹjọ́ lọlé kéwú náà ni. Báyé ń ti ń yẹ wọ́n, ń yẹ wọ́n lónìí nù, kí ni ọmọ tí ó kàn yín ọ̀rọ̀ wọn ìkànnù. Ǹjẹ́ ní tí wọ́n ń gbé káàkiri yìí, ǹjọ́ ṣe é gbé dàlùkì àmọ́?
Allahu akbar.
Ó di méjì. Bọ́ ọ bá yiri méjèèjì yìí wò, ọ wàá wo ibi tó da ọ ṣe ra rẹ lè kánná pé ọ̀gbọ́ ọkọ̀ àwọn eléyìí kò ṣeé wò, fàrídìí mọ́ńtàwàlá anzikiri náà, ìwọ́ wàá yà kúrò lẹ́yìn wọn, ọmọ wa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu akbar.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí kọ́mọ kánmọ́ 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 là ń ṣe. Àfà ńgbà tí èsèjọ́ mélòó kan ní ọba di wíìtì, ẹ wàá rí ikú ọ̀dọ́ wa pọ̀ lọ́rẹ́pẹ́tẹ́. Ńgbò jẹ́ pé ntọ́ yẹ ká tẹ̀ jẹ́ẹ́jẹ́ gìrìgìrì là ń fi ń tẹ̀ àwa náà. Ìbá bá ti tẹ̀ gìrì, ilẹ̀ wa ń Jìmọ̀ alẹ́sẹ̀, à ń bá sínú kòtò. Wálé ìyá zubilá ọlọ́mọ́sà sọ wa ń bẹ̀.
Àmín.
Àfà mi kọ́mọ́rù di ọ̀rọ̀ làwọn sọ kalẹ̀ yìí.
Akramakumullah.
Wàmálímárìwù illa haythu yaj'alu nafsahu.
وما المرء إلا حيث يجعل نفسه.
يجعل نفسه.
يجعل نفسه.
Wa fi salihil ma'luma nafsaka faj'al.
وفي صالح المعلوم نفسك فاجعل.
Àfààní wàmálímárìwù, ọmọ ènìyàn.
وما المرء
Ó ní àǹfààní illa haythu yaj'alu nafsahu.
إلا حيث يجعل نفسه.
Ọlọ́run yóò dá fọ́mọ ènìyàn pé bó ti wù ú kó lò gbésí ayé rẹ̀, níbi ó bá wù ní kó lo mímọ́ rẹ̀ sí.
المرء إلا حيث يجعل نفسه.
Báwọn afọ bá kọ́ wa tán, ó ṣe wá àtitọ́ lílọ lẹ́ ń lọ, ẹ má balẹ̀ Ọlọ́run jẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ má bò ó kọ́ wa jẹ́ níbi tí ẹ ń lọ o. Àmọ́ bí wọ́n ti wí tó yìí náà, a rí ọ̀pọ̀ ọ̀pọ̀ omilẹ́gbẹ́ èèyàn tí wọ́n ní ẹ̀ má dá àwọn afọ wa lóhùn.
وما المرء إلا حيث يجعل نفسه.
Nígbà wọn débi tí wọ́n dé tán ni. Wọn yẹn ti. Làánà wa wí kalẹ̀ yìí, nbí ọba wù mí ń gbéra mi sí.
وفي
Tó bá wù wọ́n náà, wọ́n náà tóra rẹ sí. Bí inú àwọn tí màá wò ní wúlò ńlọ ọba tóra rẹ sí. Ìwọ náà láti mọ̀ pé tó ọba wà nú àwọn tí màá wò wúlò, kò sí ní tí ó mú wa kọjá pé alikiyama yóò léwu, yóò sì burú. Ọlọ́run májà alikiyama wo burú.
Amina.
Àfa wa ni bọ́ ọba wa fẹ́ tó o fẹ́ rí alikiyama lò.
وفي صالح المعلوم نفسك فاجعل.
Wá gbìyànjú. Ìmọ̀ tí ó wúlò ibẹ̀ ni ọtọ́ra rẹ mọ́ o. Àwọn àmọ̀ta ní ò wúlò ìmọ̀ wọ́n nfààní tí ń bẹ̀ ń bẹ̀ o, jákò ń bẹ̀ o. Àfa wa kan, ìkànnú àwọn ọ̀jọ̀gbọ́n, ẹnu ẹni mo ti kọ́kọ́ gbọ́ láyé, bàbá wa Sàkọ́fì ni nílùú Ìlọrin, rahimahullah, wọ́n ti kú nísìnyí, onímọ̀ púpọ̀ ní bàbá yìí.
Rahimahullah.
Ó wá ní limadha ta'allamna Wa ma fadlu ilmina.
لماذا تعلمنا وما فضل علمنا؟
Idha lam yufidina kullu ma nata'allamu.
إذا لم يفدنا كل ما نتعلم.
Afa béèrè pé limaza ta'allamna, kí ló dé tá a wá ń lọ lé kéwú?
لماذا تعلمنا؟
Kí ló dé tá a ń dààmú lẹ́yìn mímọ̀?
لماذا
Tá a fi àìmọye ọdún tá a fi ń wọ aṣọ ọmọ lé kéwú.
لماذا تعلمنا؟
Kí wá ṣe kéwú nìkan ní tá ń pè ní ìmọ̀ jẹ́nẹ́rálì, ẹni ọkọ télọ̀ ìmọ̀ ni, ẹni ọkọ iṣẹ́ agbẹ́gi ìmọ̀ ni, ẹni ọkọ gbogbo ẹni bó làásẹ̀ faná sínú ilé ìmọ̀ ni, ẹni ọkọ òwò ṣíṣe ìmọ̀ ni, ẹni ọkọ bá ṣe kọ́lé ìmọ̀ ni, ẹ bá ṣe jó irin ìmọ̀ ni.
تعلمنا. تعلمنا. Akọlé. تعلمنا. لماذا تعلمنا وما فضل علمنا؟
Gbogbo táwa kọ́ yìí, ẹni ọba kọ́ tí mọ̀ yí ọba wa wúlò fún, limaza ta'allamna, ẹjẹ́ wa bí pé kí ló dé tó fi kọ́.
إذا لم يفدنا كل ما نتعلم، إذا لم يفدنا كل ما نتعلم.
Ń bọ̀ yẹ pé n ta kọ́ yóò wúlò fún wa, torí pé ta'allumuna nurun.
تعلمنا نور.
Ìmọ̀ tá a kọ́ ṣebí kí ìyá ọmọ bàjẹ́ wá ni.
ينير طريقنا.
Ńgbà àwọn èèyàn bá ń dààmú tí wọn ò mọ̀nà, káwọ́ lè sọ pé ọ̀nà ní kí wọ́n máa rí báwa àwa ń lọ nírọ̀rùn, ìwọ́gun ọ̀wá rí ọ̀nà lọ, bóòlù ọ̀sẹ̀ wá fààyàn lọ́wọ́.
Allahu akbar.
Bí núrù fi máa ń dá ìmọ̀ yàtà àlámù.
النور في من دائما يتألم.
Àwọn ẹni tó nímọ̀ tí màá wúlò fún, ìmọ̀ yìí ní máa jẹ́ ìtọ́sọ́nà fún wọn, nítorí kó lè jẹ́ ìtọ́sọ́nà fún wọn ní yàtà àlámù, torí ẹ̀ náà wọ́n fi kọ́.
به المرء بين الناس يزداد رشده.
Rushiduhu.
رشده.
Abáni bihilmariwu ìmà iná lọ́mọ ènìyàn láàrin èèyàn ní máa fi yàtọ̀ wípé ah, eléyìí má mànà o.
فيبقى رشيدا فضله يتهتم.
Tàmú. Àfààní ìtọ́sọ́nà rẹ̀ yìí yóò máa bẹ lára rẹ̀, òun náà wà á máa bẹ lẹ́ni tí yóò máa tọ́ àwọn èèyàn sọ́nà, ọlá rẹ̀, iyì rẹ̀ yóò máa wá, àpọ́nlé rẹ̀ yóò máa wá bẹ lára rẹ̀ ní gbogbo ìgbà tí ò ní yẹ kó.
لماذا تعلمنا؟
Fa'azlama
فأظلم علمنا.
Àfààní kí wọ́n dé lónìí, lóòótọ́ anímọ̀ ìmọ̀ pọ̀, fa'azlama ilmuna, ó wá di pé ìmọ̀ wa àfa gbogbo ẹ̀ wá dókun dépò pé kọjá mọ́lẹ̀ kọjá mọ́lẹ̀ mọ́.
وأظلم منا الجو والحر يزنم.
Ó wá di pé gbogbo àwọn ọmọlúwàbí ènìyàn wọ́n wá dìdàkidà sígboro. Àfa mi kọ́mọ́rù dín náà nílé ka gbogbo ẹ̀ka aago náà ti lọ. Ta'allumuna dúnà ìfádà ti máhàlẹ̀ kan.
تعلمنا دون الإفادة مهلك.
Tẹ̀díhù bìhílẹ̀ àmárù.
تضيع به الأعمار كيف تقدم.
Àfáàní ta'allumuna dúnà ìfádàtì, ìmọ̀ tá a mọ̀ tí ò wúlò yìí, máhàlẹ̀kùn oníjẹ́ ní òjá yóò rójúmọ́ lónìí, ẹni ń kó parun bá wa. Ẹ̀yin náà wo ìfọ̀kànbalẹ̀ dàmọ́ kò sí.
تضيع تضيع به الآمار.
Tẹ̀díhù bìhílẹ̀ àmárù. Àwọn ń dààmú, olówó ń dààmú, tálíkà ń dààmú, enímọ̀ ń dààmú, ẹni tí ò nímọ̀ náà ń dààmú.
كيف تقدم.
Kẹ́fà takọ́dùn, bóòlù á ṣe wá nílọ síwájú báyìí? Àṣé ìmọ̀ tí ò wúlò ní òjé tẹ̀síwájú ọba wa láwùjọ wa. Ọwọ́ ayẹ gbogbo èèyàn, àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ dákun, ìmọ̀ tá a bá kọ́ kó wúlò fún wa nì láàfin nílọ síwájú o. Èyí tá à ń fi wọn ń takora, tá à ń bára wa jà ní ìnfààní tó yẹ kárí àárí mọ́. Ọlọ́run mọ́sà kọ́ gbogbo wa máa ṣe.
Àmín.
Ọlá àjẹkẹ́ ṣoṣo Ọlọ́run.
Àmín.
Bíákìlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim.
illa
Allahumma ja'alna min alladhina ya'lamuna wa ya'malun wa ya'maluna wa yaqbalun wa yaqbaluna wa yakrisun bihaqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdi, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana
anil hamdulillahi rabbil alamin.
Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.